Tí wàá burú jù láyé ni kẹ́hìndà ó bẹ̀sìn Ọlọ́run ọba jẹ́. Ọlọ́run sọ, ó ní ẹ̀sìn mi ni, ẹ má bá ń tábà rẹ̀. Ọlọ́run sì ní ẹ má tàápà ẹ̀mí èèyàn, bẹ́ẹ̀ ló ní ẹ má tàápà, ẹ má débi ẹ̀sìn mi. Ó kọ́ sáré àgàrà ara sí. Ẹ mọ bí mo ṣe ṣe ẹ̀sìn mi, èmi mo ní nǹkan mi, èmi mo gbé kalẹ̀. Àmọ́ kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá Ọ̀fà. Bàbá Ọ̀fà lòun ó bọ́ lọ́n dùn steering. Bàbá tó kú mọ́ kú, bàbá tó mọ ọ̀nà ọ̀run tí ó ti tètè ké pọ́ lọ́hùn pé ibi tó ń lo ìsẹ̀mí ayédè yìí, tóun bá kú kẹ́rí tàn rè sọ fóun. Bàbá bẹ́ẹ̀ bá kú lọ́la báyìí o, báyìí, ọ̀rọ̀ yín ti wọ̀ ìwé tán, ó ti wọ ìwé tán lẹ̀ Yorùbá. Alọ́lọ́ kẹwàá àárí àwọn àáfàá tí wọ́n bá wa kọ́ sí tírà pé bàbá olówó Ọ̀fà ló ń gbé owó kalẹ̀ fún sí aburú. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun, ìlú tí wọ́n ti ń jẹ ọkà kí wọ́n tó mú kọ yẹn gan. Àṣẹ bàbá olówó ti ń da ìlú Ìlọrin rú, àṣọ náà ní fi Ògbómọ̀ṣọ́ lògbòlògbò, àṣọ ní tì mọ́mú yín lẹ́yìn tí ń fi èébú ṣe útúbà, tí ń fi èébú ṣe útúbà lórí mámbàrí. Bàbá ó sì gbé fóònù lọ́wọ́ nínú ilé rẹ̀ at his comfort zone, yóò dẹ̀ mọ dúpẹ́ fọlọ́run pé ohun tó ń fẹ́ kó ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ yìí. Ẹ sọ fún mi, ọ̀nà àtúbọ̀tán dà fún bàbá yìí? Báwo ni gbogbo àwọn ọmọ rẹ̀ ó ṣe látúbọ̀tán? Àwọn ọmọ bàbá olówó Ọ̀fà, báwo ni àtúbọ̀tán ó ṣe dé bá wọn?
Mo kí Ọlọ́run ọba látara tí ń jẹ́ Ọlọ́run ọba. Gbogbo ohun tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ọba ni mo fi kí Ọlọ́run ọba. Mo wá fi ìyìn fún Adéwálé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run ọba kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fídíò kékeré tẹ́rí tí mo play yìí, èmi náà rí online ni, ó ti go viral káàkiri, tí àwọn tó ń pè mí ń pè mí pé ṣé mo gbọ́ nǹkan tí wọ́n sọ lórí tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Mo ní mo gbọ́. Mo wá sọ fọ́pọ̀lọpọ̀ nínú àwọn tó pè mí ẹ̀ pé eléyìí ò jẹ́ tuntun létí mi, kì í ṣe pé bóyá mi ò mọ̀. Èmi yìí mo fetí tèmi gbọ́ nílọrin lẹ́nu ẹni yóò tẹ́ bá lẹ́yìn fi hàn accuse ten alleged. Èmi fetí ara mi gbọ́ ní Ìlọrin nígbà tí Supreme Council for Islamic Affairs they set up committee àkùn akínú ṣẹlẹ̀ láàrin ilé ayélujára, akínú ṣe kínú lórí ọ̀rọ̀ imam. Èmi fi etí ara mi gbọ́ nígbà tí ẹni tí wọ́n allege yìí wípé ṣílẹ̀ ayélujára ò lè gba 100 million ni. Wọ́n kún bá lè gba 100 million, á fún wọn ní tá fún wọn kí gbogbo kíní kan kókó kúrò nílẹ̀ tí wọ́n dẹ̀ ń fún. Kìí ṣe third party, kìí ṣe third party. I was there, I was there. Kìí sọ̀rọ̀ third party ni. Níbi tí mo dúró sí, àwọn guys ò lè gba 100 million, even tó bá fẹ́ fún ọ ní 400 million pẹ̀lú ẹni tó fún ọ ní AC. Ọ̀rọ̀ right lọ́rọ̀ eléyìí, kìí sọ̀rọ̀ nǹkan tó bá fẹ́ gbà. Kí ni mo fẹ́ fà jáde ni pé kò jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí kó jẹ́ tuntun létí mi. Mo sọ kíní kan jáde ní gbogbo ìgbà náà, mo sì ń tẹnu wọn. Ó dàbí ẹni pé àìlágbọ̀yé sínú ọ̀rọ̀ mi ó pọ̀ jù lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀. Mo ní n tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, ó ti ju agbára àwọn olówó Ògbómọ̀ṣọ́ gangan fúnra ara wọn lọ. Àwọn eléwò lolówó Ògbómọ̀ṣọ́? Wọ́n bá sọ̀rọ̀ kan ní ìsìn, yóò fẹ́ dàbí insult. Wàláhì tàláhì, kò kí ń ṣe insult. Mo fẹ́ ká wo gbogbo Ògbómọ̀ṣọ́ ti ṣe jẹ́, bó ṣe tó wájú ẹ̀yìn lóòrò níbù. Ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ kan tí wọ́n fọwọ́ sọ̀yà báyìí pé èmi ni mo dá ilé iṣẹ́ báyìí lẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń jí láàárọ̀, àwọn èèyàn 100 kan wọ́n ń jí láàárọ̀, wọ́n ń sáré mú ọ̀kadà, wọ́n wa mọ́tò wọn, ẹni tí ń rinṣẹ́ ń rinṣẹ́, tí wọ́n lọ rí pàdé nínú company yẹn. Tó bá tún wá dọwọ́ rọ̀lẹ́, tí wọ́n tún close, tí wọ́n á tú jáde, tí wọ́n sọ pé, "Ah, company lágbájá náà ti ń bọ̀," tí wọ́n ti close. Kò sí, kò sí. Ògbómọ̀ṣọ́ sí tó yẹn, kò sí.
Pàápàá, but Ọlọ́run bùn wa lẹ́bùn kìíní kan l'Ógbómọ̀ṣọ́. Àtàwùsá ni o, àti Ìgbò ni o, àti Yorùbá ni o, àti àwọn èdè míì. Àwọn èdè míì ń bẹ táwọn wò wọ́n pa Haúsá ni, kì í dẹ̀ kí n ṣe Haúsá. Àwọn míì ń bẹ táwọn wò wọ́n ní Ìgbò ni, tó ń ṣe Ìgbò, tó jẹ́ pé Ẹdó nǹkan kan báyìí ni wọ́n, tó gbogbo alákànmọ̀ wò pé gbogbo wọn Ìgbò ni wọ́n. Ta ni ni pé a ní àwọn senior sales representatives, sales reps. Tẹ bá wà l'Ékòó, ẹ̀rí tán lẹ kíní káàkiri, àwọn sales reps. Ẹni tó bá mọ̀ pé òun bá fẹ́ bá àwọn èèyàn tajà, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá à ń pè lólówó l'Ógbómọ̀ṣọ́ ń bá èèyàn tajà ni. Chief sales reps ni wọ́n, olórí àwọn tó ń gba ọjà tà ni wọ́n, àtàdáwó padà ni, àtàdáwó padà ni. Kò sẹ́ni tó dá lé iṣẹ́ kalẹ̀ sílẹ̀, kò sí. The big business tí gbogbo wa tá a fọkàn sí nílùú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ business ní ńlá tá a fọkàn sí nílùú Ògbómọ̀ṣọ́, ní cooperative tọ́pọ̀lọpọ̀ fojú sí tí wọ́n ń ṣe. Ìlú bàbá mi ni, and I so love it so dearly. Mi ò lè parọ́ fẹ́ni kankan lórí anything. Ìlọlọ́run ṣetán láti fẹ́ nu omi ojú wa, ẹkún wa, ó gbérú ọba wa yìí tì wá, àwọn lórí gbógun tẹ́fẹ́ kó ní wọ́n wá kẹ́yìn ọwá kílé ọwá wájú kó wá lẹ́yìn kó wá dálé iṣẹ́ kalẹ̀. Tá a gbógun, tá a fi ẹ̀tẹ́lẹ̀, táwọn lọ rí pàlàpàlàpà. I am challenging everybody nílùú Ògbómọ̀ṣọ́ tó bá pé olówó ni o tàbí mi ká ó lè ṣe pé torí pé mo mọ sábà déra mi mọ́nú ilé ni o, àìrìnjáde mi ni o, kẹwàá sọ pé nìṣó company báyìí wà lórí wa, àwọn èèyàn 100 ni wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀. That is in the name of an industry. We are not industrialized. Àní kò sí. Ojoojúmọ́ tẹ́ bá ti ń táwọn èèyàn bá gbìyànjú lórí àwa tá à ní mọ́tò ló nílé, a bá ti gbé lórí báyìí, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ká nílé iṣẹ́ l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ká ní orin kan sótà jọ ń kọnu. Iṣẹ́ kan náà ni bàbá ọkọ ń ṣe, ìyàwó ọmọ àtọmọ àti àbúrò rẹ̀, iṣẹ́ kan náà ni gbogbo àjọ ń ṣe ní kan náà, kátàkárà náà ni. Kò síbi kankan tá a gbé ti gbé kalẹ̀ pé this is productive, à ń ṣe clinical product. Tẹ bá láwọn tán bá ní wọ́n ń ṣe ẹ kóró kaṣú gidi gan, ẹ ní rí wọn pé consistently pé ẹni tó ṣiṣẹ́ kóró lọ́dún yìí níbí, tó bá dọdún tí ń bọ̀ ẹ̀ tó bá níbí, yóò tún fò lọ síbòmíì ni. Wọn ò jẹ́ kán lè industrialize ẹ̀ láti sọ the big company táwọn yẹn bí 50 ọmọ wọlé, táwọn 50 ó wọlé láàárọ̀, táwọn 50 ó wọlé lọ́sàn-án, táwọn 50 ó wọlé lálẹ́, tí ọmọ jẹ́ shift. And we are blessed. But rather than ká ṣe yẹn, ibi ìbàjẹ́ la jókòó sí. Mo wo kí ní ọdẹ jẹ́ pains nínú ọkàn mi pé káworu kábíyèsí ó wọ̀lú, kò bá yín gbèlú, èèyàn dé táìdé, kò tí ì jókòó sórí àpèrè, ẹ sì ti bẹ̀rẹ̀ sí mọ́ bàjá, ẹ sì ti ya mú lọ́tà láti day one tí kò tí ì jókòó, ẹ sì ti bẹ̀rẹ̀ sí mọ́ bàjá. Yóò sá lọ náà, yóò sá lọ náà, yóò sá lọ, kò ní ṣe é ṣe, yóò dàrú náà ní. Why? Over what? Ẹ dá padà síbi ọ̀rọ̀ Yunusa lọ́dọ̀ mi o, pé mo ní Yunusa lọ, Yunusa ọlọ ni náà, torí tí o right kí sọ mo Ògbómọ̀ṣọ́ dìpòdípò ọmọ ilé ayélujára ọ̀nà the institution to make Yunusa ó wrong, ọ̀nà tá fi make it ó wrong. Tí ẹ bá ṣe páwọn èèyàn tó ṣe pé mọ́ pariwo, mọ́ pariwo, mọ́ pariwo, mọ́ sọ̀rọ̀ jáde, mọ́ ṣe kìíní tán pé mọ́ porúkọ jáde, mọ́ tí wọ́n bá pe orúkọ jáde rírí, tí wọ́n bá tó jáde báyìí fún ẹ, ẹ mọ̀ pé institution to make Yunusa ó wrong gan, ó wrong bàjẹ́bàjẹ́, tó jẹ́ pé òun gangan fúnra rẹ̀ níjọ́ tí wọ́n ti install Yunusa báyìí gbé jimá àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe báyìí gbé ló ti bẹ̀rẹ̀ sí máa fẹnu kọ. Ṣùgbọ́n a ò wó bẹ́ẹ̀ nípa rí pé nǹkan tá à ń fẹ́ ni program kan báyìí tán ṣe talẹ́talẹ́ báyìí tí mi sọ pé Àbíbù ẹ kò sẹ́ni tí wọ́n gba nǹkan bàbá rẹ̀ tínú rẹ̀ lè dùn. Bọ̀dá mi Síkírù, Bọ̀dá mi Àbíbù àti bọ̀dá mi, gbogbo àwọn tá a jọ du ọ̀rọ̀ ìmáàmù yìí, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ẹ jẹ́ ká jọ ṣe kíní kan, ẹ jẹ́ ká jọ ṣe kíní kan. Not like that. Kì í sì pé a ní kàn dàpọ̀ bí ṣe ń wí nísìn. Tó bá jẹ́ pé níjọ́ náà lọ́hùn bọ́n ṣe ń jọ ń wí láàrin ara wọn pé ọmọ ẹbí ni wọ́n, tí gbogbo ọ̀tẹ́ táṣìírí gbogbo kò tí ì tú sọ́dọ̀ àwọn tọ̀hún, èmi ti mọ̀. Somebody like me, I know him very well. Like I rightly say, mo mọ Yunusa dáadáa ni, kì í sọ̀rọ̀ wàdà. Mo mọ Yunusa dáadáa ni, torí tó tún lè expose Yunusa more, court ló lè expose Yunusa more, torí nígbà tó bá dún wájú court, ìgbà náà làwọn náà mọ fáwọn lọ́yà pé ẹbí lè kìíní, ẹbí lè kìíní, ẹbí lè kìíní, kó dẹ̀ béèrè kìíní, kó dẹ̀ béèrè kìíní, kó dẹ̀ béèrè kìíní. I know him more, so that is why tí mo fi rí mi gbé ṣubú. Àtàṣàsí o, àti ebú o, àti èpè o, àti gbogbo ọmọ tó ń fún lówó pé wọ́n ní ìsìn mo ti dà wọ́n nù ní aborí dèpè nù ní àtàṣàsí yín o, àti ebú o, àti gbogbo mo ti forí lu gbọ́n tí mo ti hẹ́ẹ̀dì ẹ̀ dànù. Ẹ̀yin ló kù tẹ́ ẹ mọ̀ dààmú ara yín kálẹ̀ káàkiri. Ẹ wá gbógun ti kábíyèsí, ẹ wá tún wá ṣe títí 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 òun gangan fúnra rẹ̀, instead tí ó bá fi wá mọ́ wá bí bó ti fi ń grips ẹ̀ tó fi dúró, ọwọ́ wò pé tóun fi lè dúró náà níbẹ̀, àfi kókó òun bú kábíyèsí, kóun dẹ̀ bú gbogbo tó bá wà ní surrounding rẹ̀, kóun dẹ̀ bú gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́. You can just imagine. Mo wá ń ké kankankan nígbà náà, mo ní ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, kí ní ìtìjàgbara Ògbómọ̀ṣọ́ lọ o, yóò di gbogbo tilẹ̀ Yorùbá o. Ẹ̀yin Yorùbá yòókù, ẹ̀ ń wò wá níran ni, ẹ̀ ń tàtìbì kan wá wọlé sí wa lára láti fẹ́ sọ pé ẹ fẹ́ mọ dá sọ̀rọ̀ tí kò kàn yín, ẹ fẹ́ fi dá wàhálà alẹ́ láàrin wa ni o, ẹ fẹ́ lò wá ní àtẹ̀gùn láti pé kẹ́ fẹ́ fi dàlúrú ni o. Nítòótọ́ ní iṣẹ́ wípé tí ọ̀tá ẹni tó bá síwájú ẹni dọ́dọ̀ òbí ẹni, yóò jẹ̀kọ́, kódà wọn ò tún fún ní ẹran díndín sí i, tó yẹ pé ńgbà tó lùwà rẹ̀ bá dé, tí ó bá sọ̀rọ̀ àti pálùlù àrò fi rí gàrí mu. Gbogbo ibi tí wọ́n lọ rí polongo Yunusa sí níta, in tí wọ́n impressions tán give everybody níta ni pé inú ni bí ní inú ìdílé ní ìdálàmú, wọ́n ń bínú rẹ̀ inú ìdílé ni. Ẹlẹ́ẹ̀kejì tún ni pé àwọn ìdílé yẹn tún lọ lùdípọ̀ pẹ̀lú Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì wọn á ṣe tó lóun fẹ́ yọ kúrò nípò. Kìrìsìtẹ́nì gbógun ti Islam ni. Èmi yìí, mi ò mọ iye ìgbà tó pé wọ́n pè mí láti north tí ń rojọ́ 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 tí ń ṣẹlẹ̀, gbogbo ṣe rí ní ibùsà lágbájá, coach, irú nǹkan báyìí ń gbọ́, kí ló ń ṣẹlẹ̀? But àwọn mọ̀ pé you don't stay on the wrong side. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí màá mọ̀ ṣàlàyé fún wọn? Ń bọ̀ báyà wọn ní malam lágbájá ló ń fẹ́ bá mi sọ̀rọ̀, kódò òun náà mọ̀ nípa kíní yẹn tán jọ ń sọ, àtòjọ fàwùsà fi jọ sọ̀rọ̀ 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 tí máwọn ẹlòmíì tó wà láti north tájọ mọ́ sọ̀rọ̀ pé tó ń ṣẹlẹ̀ nìyí, ẹ̀yin náà ẹ fún wa nímọ̀ràn tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, kí lèèyàn máa ṣe nínú tíra wo ló support kan ṣe nǹkan báyìí, tíra wo ló support nǹkan báyìí. Wọ́n á fi gbogbo eléyìí. But kíní kan tó dá mi lójú ni pé oko tó rọ́ ni kì í gbèjà. But ibi tí mo ń lọ gangan ni pé mò ń pariwo kiri ńgbà náà wípé ọ̀rọ̀ yìí jagbára àwọn tó wà ń lu Ògbómọ̀ṣọ́ lọ. Gbogbo ń tẹ́rí tí wọ́n ń ná lórí kíní gbọ́dọ̀ rí báyìí, gbogbo nǹkan báyìí kan ṣe báyìí, ẹ lọ gbé báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí. Ògbómọ̀ṣọ́ ègbéra wọn, Ògbómọ̀ṣọ́ èyí dẹ̀yàn síra wọn kán mọ́ búra wọn. Ọmọ ọkọ kan ò lè jáde mọ́ bú bàbá kan lÓgbómọ̀ṣọ́, torí mọ̀ pé tán bá yí lọ síwájú, tán bá yí lọ sẹ́yìn, yóò níbi tán gbé ti tán. Tán bá yí lọ síwájú, kí ló mú kí mo máa ṣiṣẹ́ kí ní kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ fáwọn tó máa ń tán tẹ̀lé tán tẹ̀lé tán tẹ̀lé yín nípa èpè ní wọ́n máa sọ. Even on my video, máa ṣe èpè, máa ṣe èpè. Mo padà discover pé omi nínú àwọn tèmi pẹ̀lú wọn tó ń ṣe táwọn jọ ń jókòó, ẹlòmíì ìyá rẹ̀ wà involve, ẹlòmíì àǹtí rẹ̀ wà involve, ẹlòmíì àbúrò rẹ̀ wà involve, ẹlòmíì ẹ̀gbọ́n rẹ̀ wà involve. Bó o lè ṣe fẹ́ ṣe kọlura yín, ṣe pẹ̀lú ra yín àbẹ̀ tí kò ní kanra wọn. Ló mú mi relax, wàláhì ló mú mi relax. Oore eyín náà làwọn tó wà níta tí wọ́n jẹ tí mi ò fi sọ kankan sí wọn anyhow wọn. If I don't give up o, wàláhì, I don't give up. No, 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 mi ò give up at all. It's a due right that has to be corrected. Níjọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ tí Ọ̀kanlọ́mọ tó sọ nínú àwọn fídíò tí mo wò ní online tí Ọ̀kanlọ́mọ, nígbà mo gbọ́rọ̀ yẹn, I personally pick that word. Mo sọ ọ̀rọ̀ yẹn síbi tí mo lè sọ sí pé ṣe ẹgbọ́n mẹ́rin sọ pé wọ́n ṣe ń fi owó dà lúrú. Nínú àwọn tí wọ́n ń suspect pé wọ́n ń fowó dà lúrú yìí, Àwọn tán tún ń ṣe pẹ̀lú àwọn tá a jọ wà nílùú Ògbómọ̀ṣọ́ tán ń dààmú ìlú náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀ o, tó pé a ò lè sọ o, tó pé bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn wa, ẹ dìde sọ̀rọ̀ yìí. But kí ló fà tó yẹ pé kò wọn ò fi ríbi dìde sọ̀rọ̀ yìí? Àwọn olówó Ògbómọ̀ṣọ́ èso lówó bí irú títí wọn. Àwọn olówó Ògbómọ̀ṣọ́ ń sáré kó dáa fún wọn ni, kí inú ilé wọn mọ́ tù ú, kí wọ́n jẹ kán yóò kọ́ ṣẹ́kù. Àwọn tá ń ṣiṣẹ́ pé kọ́mọ àwọn náà dé bá lẹ̀ ń bẹ́nu wọn. But most of these people tó yẹ pé wọ́n ń ṣe yẹn náà, they are not home based. Gbogbo iléeṣẹ́ wọn àtọ̀nà bá sí ń pa owó wọn, ẹ̀yìn ìlú ló wà, ẹ̀yìn odi ló wà. Àwọn náà mọ bọ́n ṣe fi company wọn sí l'Ékòó, nìbàdàn àbí anywhere ni wọ́n wàá mú owó company tó fẹ́ fi sanwó salary àwọn òṣìṣẹ́ wọn, tí bọ́jẹ́tì oṣù 30 days fẹ́ pé ká tó ṣẹ́jú pẹ́ ní ìsìn 30 days ó pè tó mọ̀ sáré salary àwọn òṣìṣẹ́ wọn, àbí irinṣẹ́ tó bá fẹ́ lò fún iṣẹ́ inú rẹ̀ ní wọ́n tó wá mọ́ sọ pé owó lọ́ọ̀yà táwọn yọ kalẹ̀ ní, owó ọlọ́pàá táwọn yọ kalẹ̀ ní, ẹ wo petition tá a fẹ́ kọ kalẹ̀ ní, ẹ lọ rí gbé lágbájá, because they have industry. Àwọn eléyìí ń ṣiṣẹ́ kú wọ́ wọlé ni. Ṣùgbọ́n ẹni tí ò bá mọ ìpìlẹ̀ owó ara rẹ̀, àwọn onímọ̀ náà kùnà o. Àwọn lè mọ́ rò pé, àwọn lè mọ́ lérò pé àwọn lọ́lọ́lá, àwọn lè mọ́ lérò pé àwọn lọ́lọ́lá o. No, àwọn tó ń bàlújẹ́ lọ́pọ̀ jù nínú wọn yóò padà, ó ti rẹ̀ wọ́n, ó ti rẹ̀ wọ́n, wọ́n ti taná ìrànlọ́wọ́ lọ sóde lọ́dọ̀ àwọn tó ní jù wọ́n lọ. Tí ẹ pàwọn náà tún lọ rí parọ́ pé kódà tí ìbá pé ó ṣe jẹ́ gan, a ní nǹkan bí 25 million kan tá a fẹ́ ná, tó yìí jẹ́ pé gbogbo táwọn náà fẹ́ lò lè ju 5 million lọ, tó kọ́ 25 million fáwọn náà, àwọn náà tún ti dẹni tó tún lọ mọ́ gbà lọ́dọ̀ àwọn olówó kan níta láti wá fi mọ́ operate l'Ógbómọ̀ṣọ́. Lọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tán sọ nǹkan tó ń tó délẹ̀ yìí ní ìsìn, tán sọ di ibi tán ti fẹ́ máa jẹ ló fún wa mú tí wọ́n fẹ́ máa employ àwọn èèyàn níta ní mi ò fi ní time pẹ̀lú anybody láti pé fẹ́ máa bú wọn. Lágbájá ẹ ó sorí gbọgọdọ, ó sorí gúngùn, ó sorí kúkúrú, mi ò ní time fún yín, torí pé ibi tẹ́yìn ó ti tanú, ibi tẹ́yìn ó ti jẹ nìyẹn. Ó sì dùn mọ́ mi bẹ́ẹ̀ tí ṣe ń ṣe, torí pé èmi mọ̀ wípé bí èsì lọ́dọ̀ ti tèmi lọ́dọ̀ Ọlọ́run máa gba commission gbogbo nǹkan tẹ́ ń wù níwà sí mi. O mọ̀ mí rí, mi ò mẹ́rí. Ọjọ́ kan bẹ nínú ẹni tí ń bú mi tí ń ṣe gàràgàrà báyìí, ọjọ́ kan bẹ tí mò ń lọ, táǹjọ́ ń lọ pẹ̀lú àwọn kan wọn pẹ̀lú agbára ní lọ yẹn, òmí ni ẹ̀ ó lóun ní lọ yẹn. Mo ní kí ló wá ṣe lÓgbómọ̀ṣọ́ rẹ̀? Bí ṣe mọ yọ wá nù, tó bá yọ bí ó ṣe yọ wá tí ó yọ lọ nìyẹn. Mo wà níbi ọjà gbó nítòótọ́, mi ò rí ó ní tún búra pé òun nu bí ṣe mọ wá nìyẹn láti ìlú bùnmí. Ẹ wá sÓgbómọ̀ṣọ́, tẹ bá jáde tán, ẹ lọ rí mọ bú wa l'Ógbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ṣe ń bú àwọn bàbá wa, ẹ mọ bú àwọn ọba wa, ẹ ṣe ń bú àwọn ọba, ẹ mọ bú àwọn olóyè wa. Àwa gangan, àwa ti wá ṣe ti di mọ́lí àti fi yín soso àti fi para. Ẹ̀yin náà ti sọ pé èpè ìsẹ́ńkánṣẹ́ wípé dédé ara yín ló ṣe, àbí ọmọdé búròkò ni ó bojú ẹ̀yìn ìlọ̀rọ̀ yín. Ọlọ́run ní jẹ́ kájọ sísọ síra wa fún àwọn tó jẹ́ dáadáa sí wa ní o. Àmọ́ àwọn tó yẹ pé a ti kọ fáìlì wọn síwájú Ọlọ́run bá wa láì tàlá ìsúnmọ́ bí láì lẹ́sí la ilaha illa huwa, mo bẹ̀ Ọlọ́run ọba mi subhanahu wa ta'ala, mo bẹ̀ Ọlọ́run ọba pé kọ́lọ́run ọba kó fún mi ní ẹ̀mí akọ, ẹ̀mí tó nípọn gidi gan, tí òfin ní jẹ́ kí n lè fún wọn lésì gbogbo nǹkan yóò tó máa sọ, kí n kàn rí wọn gẹ́gẹ́ bí ajá inú ìwé tó lanu gbà tó ya fọ́tò rẹ̀, tàwa béèrè pé kí lajá yẹn ṣe, wọn ní ń gbó ni. Mo ti bẹ́ lọ́run rẹ̀ kí n fi wọ́n lẹ̀kan dàbí ajá inú ìwé tí ń gbó, gẹ́gẹ́ bí àwọn kan tí mo ní nínú ní channel mi. Tó bá wá síbẹ̀ yẹn, tó bá ti bú mi táyọ̀, màá kàn fi ẹ̀rín síbẹ̀ ní kéékèèkéèké, màá kàn rẹ́rìn ni. Because mo rí pé bọ́pọlọ tí wọ́n bá bọ́pọlọ wọn ti ṣe rí ni. Mi ò ní láti dààmú ara mi. In a classroom ẹ̀ láwọn ọmọ 50, teacher kan so ní ọkọ̀ wọn, ẹnìkan ní ó wá first, ẹnìkan ní ó wá second, ẹnìkan ní ó wá last. Ó lè ṣe pé tó ń wá last yẹn gan pé òní mọ́ tètè dé school. Ó lè ṣe pé tó wá first yẹn gan tiẹ̀ mọ́ pa school jẹ́ dáadáa, tó yẹ pé wọ́n fẹ́ gbá mú wá sí school ni. So ọpọlọ wo lè jọjọ kan náà, kò lè jọ rí bákan náà, ló fi lè ṣe kò lè jọra wọn.
Ní kò fi jẹ́ kó dà mí láàmú. So for this, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tẹ́rí tẹ́ gbọ́ yẹn, máa tún play rẹ̀ tí mo bá tó at the end kẹtù gbọ́ pé wọ́n tún kí àwa ará Ògbómọ̀ṣọ́ wípé àwọn oní ẹni tó ṣe fídíò tó ń bá Ògbómọ̀ṣọ́ káànú ni tọ́dún ń sọ wípé ẹni tí ara àwọn tán rán wọn níṣẹ́ dé tòrútòrú ní pé ká máa bú wa láti pé wọ́n fẹ́ fi dógun lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o, pẹ̀lú ògo Ọlọ́run lọ́la Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Gbogbo ẹni tí máa ń sáré pé kó Ògbómọ̀ṣọ́ dàrú, tí ẹni ọ̀dà kò ní dàrú lé wa lórí o. Ẹ̀yin bàbá wa, ààrẹ mùsùlùmí Alhaji Owódùnní, iná ò ní tán nínú ọwọ́ yín o, kò ní tán lọ́wọ́ yín. Bàbá wa sójú, ẹ ò ní rẹ̀yìn o. Bàbá Musasco, ìlera ara tí ó mímọ́ lè ṣètò Ọlọ́run kò ní bá yín o. Bàbá wa Abdulaziz, gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ kó rí ní ti dáadáa, gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí ní ti dáadáa, tẹ́ fi dúró ti Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ dúró nídùú ọmọ ọkọ tí kìí sọ máa lè, Ọlọ́run ọba kò ní fi yín lẹ̀. Bàbá Waska àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti àwọn olórí ẹ̀sìn. Bàbá wa tún ní ṣe, mo bá yín yọ̀ wájú Ọlọ́run ọba wípé ẹ wà nínú ẹni tí ń wá dáadáa fọ́mọ ọlọ́mọ láti ìgbà kékeré tó fi di pé ẹ fi wá dàgbà, torí tẹ́ ẹ bá ṣe ń kékeré náà ni ó máa jẹ́ ìgbẹ̀yìn fọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ní kẹ́ ti mọ rí bẹ́ẹ̀ ti ṣe ń ṣe ń kékeré ní ìsìn tó ti ń hàn fáwa tá a mọ̀ gbà náà, tàwa rí tẹ́ wọ́n á ṣe ní ìsìn lórí pé ò wá burú fọ́mọlàkejì. Gbogbo ohun tí ẹ rí tẹ́nigbòdì bá sọ sí yín, tẹ́ ẹ fi ṣùṣù, tẹ́ ẹ fi para, agbọ́ bẹ́ẹ̀ ṣe ń bínú sọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn pé ta ló ní kó sọ̀rọ̀, ta ló ní kó bínú, ta ló ní kó sọ báyìí, ta ni wọ́n bu bàbá rẹ̀ tí kò ní sọ̀rọ̀. Ó yọ ọmọ àlè nu. Ẹ̀mí sùúrù tọ́lọ́run fi fún yín tí kò fi wá aburú fún yín, gbogbo àwọn ọmọ yín pátápátá pẹ̀lú ògo Ọlọ́run tọ́lọ́run ti ní kí wọ́n ti ní láárí nu wọn, Ọlọ́run bá Ọlọ́run ní dá wọn padà sẹ́yìn. Àwọn tó sì ń sáré pé kọ́wọ́ wọn lọ sókè, Ọlọ́run bá yóò gbọ́ wọn sókè. Tiwa náà kò ní relẹ̀. Ẹ kú àìbínú, ẹ kú àfitìtàgbà ṣe. Ojúlẹ̀ yìí náà rí nísìn, ẹ ti dẹjú nísìn, ẹ ti rí mú pé àwọn tẹni ká mọ́ sọ̀rọ̀ bá agbọ́ àgbà ní gbogbo ìgbà tẹ́ ń fi sọ fún wa pé mọ́ sọ̀rọ̀ bá wọn, ẹ mọ́ ṣe nǹkan kan ìkan náà ní ìkan agbọ́ àgbà. Ṣùgbọ́n torí pé bí ìwà ọmọ àlè ṣe wà lára wọn, àwọn náà tó ń ṣẹ̀ṣẹ̀ tó ń lọ rí yànyàn lẹ́yìn odi pé ká mọ̀ bú yín. Àmọ́ gbogbo nǹkan táwa mọ̀ ni pé kò sí nǹkan láyé yìí tí kò nígbẹ̀yìn. Ọlọ́run jẹ́ Ọlọ́run bá kó jẹ́ ká nígbẹ̀yìn tó dáa. Àmọ́ mo mọ̀ pé gbogbo àwọn tó ń dààmú ìlú Ògbómọ̀ṣọ́, rárárárárárárá, wọn ò ní látúbọ̀tán dáadáa. As alleged, gẹ́gẹ́ bọ́n ti ṣe wí, iṣẹ́ ẹgbọ́n ní ìsẹ̀yìn ará Ògbómọ̀ṣọ́, àwa gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa sì ń sọ lọ́rọ̀. Ẹ̀yin èèyàn o, ní tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ó jagbára Ògbómọ̀ṣọ́ lọ. Àwọn èèyàn wọ̀ gbọ́ o, aláwọn ọ̀gbọ́. Ọlọ́mọ lọ́mọ ìsọmọ ọlọ́mọ ìsọmọ rí. Ìwọ ló rú ọ lápẹ̀rẹ̀ lánàá, ọ̀ràn lápẹ̀rẹ̀ lánàá, gbé mi ìfún lọ́la wo kọ wá wọ́ bá jọmọ rí àbí ọjọ́mọ rí. Àwa ní nǹkan yí ẹ̀wà kọlá ní ẹ̀yin tẹ́ ẹjọ́ òde wá sọ pé dandan dandan tí wá ní ẹ wá ń tún náwó lé lórí tó jẹ́ nǹkan ẹ̀tọ́ tiwa, kó kù lọ́wọ́ wa, kó fi dàlúrú fún wa. Bọ̀tí tàtà ń gbọ́ lára yìí náà kò dáa. Àwọn ìlú náà, àwọn ìlú onílùú náà bẹ́ẹ̀ ṣe tọwọ́ bọ́nù. Àwọn tán búra wọn káàkiri lórí social media bẹ́ẹ̀ ṣe tọwọ́ bọ̀ náà nù. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ sáré àtúbọ̀tán ò, torí pé nìkan tí mo mọ̀ ní pé kò sẹ́ni tó fowó ra ọ̀run o. A bá fẹ́ purọ́ tán ara jẹ lókùn sọ pé olówó lọ́lọ́run ń wo, ebi ń ṣe sàrà, ebi ń ṣe kíni, ebi ń ṣe kíni. Àwọn tó fi owó rẹ̀ bà nínú jẹ́ ń kó díjọ́ gbẹ̀ǹdẹ̀ àríkí wọn kan tó ẹsẹ̀ wa mọ kó ṣe ládàá ẹ̀ tó lòun ṣe níṣẹ́ ládàá kan mọ̀ pé lágbájá ìgbà tó ṣe ó ba lágbájá nínú jẹ́, ẹkúnú ládàá ẹ̀ lọ fi di ẹ̀ṣẹ̀ lágbájá ẹkú sínú bí ó dìgbà tó bá díjọ́ gbẹ̀ǹdẹ̀ àkànmọ́ kó tó mọ̀ pé kò sí nǹkan kan lára òun mọ́. Ẹ jẹ́ ká ṣe eré o, ẹ jẹ́ ká ṣe eré.
Gbogbo ẹni tó sì rán níṣẹ́ dé tòrútòrú, tó ń àwọn dé tòrútòrú, wàláì, gbogbo àwọn tó ń rán yín níṣẹ́ yẹn gan fúnra ara yín, ọ̀nà yín jìnnà bọ̀ nínú ẹ̀ tẹ́ wà lÓgbómọ̀ṣọ́, ẹ̀ bá bira yín léèrè pé àwọn tó ń rán yín níṣẹ́ pé kẹ́ mọ bú yẹn ní sẹ́, ọmọ títí wọn dà on social media? Pé ká ṣe pé "Happy birthday to you" gbàgbàgbà, kẹwàá mọ̀ wo fọ́tò wọn pé ọmọ alágbájá ni ìwé ọmọ tí wọ́n dà tẹ́rí lórí social media, ọmọ tí wọ́n dà tẹ́rí lórí social media? They are not there. Èyí tí wọ́n rán níṣẹ́ ní wàláhì, wọ́n yọ wéjì kúrò. Irú ètò ṣẹlẹ̀ sí Yáyá Gàmbàrí, wọ́n tó bá yá, wọ́n yọ wéjì kúrò ń bẹ́ẹ̀. In tó da láàrin ẹ̀yin pé in tó lè pé yín ni pé ẹ̀yà búbú, ẹ̀yà Abú ṣùgbẹ́ṣùgbẹ́, ẹ̀yà Abú kẹ́ fi là lára wọn ní kíákíá. Bó jẹ́ pówó lé lẹ́ẹ̀bá gbà kẹ́ kọ́lé, tó bá gbé mọ́tò lẹ́ẹ̀bá tó bẹ́ẹ̀ tí ẹ̀ fi ra mọ́tò, ẹ̀ padà fi jáàmù ní kò lè bẹ́ẹ̀ ṣe fi kọ́lé gan náà yóò wólù yín ni. Ẹ jáwọ́ ń bẹ̀, kẹ́ ṣiṣẹ́ eré, ẹ jókòó ti nǹkan tó dáa. Àmọ́ tó bá yẹ kó bá lè bá yín kalẹ̀ náà, tẹ́ ẹ̀ fi ní kó bá àwọn ọmọ ọlọ́mọ lẹ́yìn yín, ẹ gbà lọ́wọ́ wọn kẹ́ fi kọ́ tẹ́ fẹ́ kọ́. Tó bá délẹ̀ tán, ẹ pé níbo làwọn ọmọ wọn wà, káwọn ọmọ tí wọn náà jáde. Wọn ò kọ́ àwọn ọmọ wọn síta láti pé kó béèbú. Tán bá wá bú wọn, ẹ wà máa sáré pé èmi sọ fáwọn ọmọ tí tèmi. Ẹni tó bá ní mo bá bá wọn wí, don't come to the social media kọ́ kí ló fẹ́ gbìjà mi fún? On what? Kí ló fẹ́ gbìjà mi fún? Èmi mo fún mi, mo wá fúnra mi. Even on my platform, kò sí kankan nínú family mi kan, I still have it in my mind, kò sí family mi kan tí ó sọ pé mo sọ fún un pé wá join Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. No, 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 no. Màá dédé bẹ́ẹ̀ lómi níbẹ̀ ni. So one man riot ni mí, one man gang ni mí. Mi ò ní fẹ́ kí n mú títẹ̀ mi kí n fi rántẹ́ lómi. Ẹlòmí ó sì wá wò tòótọ́, yóò mú ọmọ mi, yóò bú mi lọ́mọ tí nǹkan kọ́ ọkọ̀ pẹ̀lú rẹ̀ pọ̀ rí. Wàá rò pé ẹlẹ́dàá rẹ̀ ò ní bí ọ léèrè. Ó lérò wípé ẹlẹ́dàá títí ẹ̀ kò ní bí ẹ léèrè lẹ́ni tí nǹkan kan pa ọ́ pẹ̀lú rẹ̀ pọ̀ rí. Kí n wá wú ọ sùsùsù, kí n wá búyàwó rẹ̀, àbí kí n wá wú ọ sùsùsù, kí n wá bú bàbá ẹ̀. You insult me, bú mi, bú bàbá mi, mo bá fún ẹ lésì rẹ̀, kò tí sí nǹkan tó ti burú jù. But mo ti wá padà wá rí pé mo ń kàn waste time ara mi ni. Mi ò fàyè lẹ̀ fọlọ́ọ̀bá kó sì dájọ́ lórí tó wà nílẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ gbọ́ ní ìsìn ni ẹ pé ọwọ́ ọ̀tá ti wà lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ o. Gbogbo nǹkan tó bá túkù tá bá ti fẹ́ hù níwà, káyà tètè hù níwà. Ṣùgbọ́n Yunusa gbọ́dọ̀ lọ ni. Yunusa ó gbọ́dọ̀ lọ, capital letter, underline, gbọ́dọ̀ ni, big wide one. Yunusa gbọ́dọ̀ lọ. Title video yìí nìyẹn, Yunusa gbọ́dọ̀ lọ ni. Bí tá láàfin àgbẹ̀ ti bí àlù nìyẹn, torí pé a ò ní rí ìyapa. Òní kó bú Christian, ọ̀la kó bú níṣẹ̀ṣe. Tó bá dijọ́ 4, yóò sọ pé oníṣẹ̀ṣe làwọn pẹ̀lú wọn jọ ń sọ̀rọ̀ ní ìsìn ìsìn náà sọ̀rọ̀ tán. Tó bá dọ̀tún la, yóò pòun pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì làwọn jọ parí ọ̀rọ̀. Yóò máa wọn mùsùlùmí, yóò sọ̀rọ̀ ta Kìrìsìtẹ́nì, yóò sọ oníṣẹ̀ṣe, yóò sọ̀rọ̀ ta Kìrìsìtẹ́nì. Tó bá yá, yóò tún wá mú oníṣẹ̀ṣe tòsí, wọ́n jọ jọ́ta sí Kìrìsìtẹ́nì. Lópin ìgbà tó máa ti rẹ́ nìkan tó máa ṣe kò tí ó ti fọ́rọ̀ ara rẹ̀ gan kó bá àwọn ẹlòmíì nínú àwọn ọmọ ilé ọba pápá. Láfi ráwọn míì gan tó pé àwọn náà tó ń sẹ́nsẹ̀ ń sáré bí kábíyèsí ọba wó kó wó láti inú ilé ọba, láti inú ilé ọmọ ọba tó ń pera wọn lọ́mọ ọba náà, tó ń sáré pé tí kábíyèsí ọba wó kó wó lórí semovita, lórí peanut, pé tíran àwọn ọba bàjẹ́, kíran àwọn bàjẹ́. I just plead to Almighty Allah, mo bẹ̀ Ọlọ́run ọba kó tètè ṣẹ́rí everybody kó ṣàpadà lórí wọn. But Yunusa ó gbọ́dọ̀ lọ ní ìlà àláfíà ló Ògbómọ̀ṣọ́. Wàláì, lílọ Yunusa ìlà àláfíà ló Ògbómọ̀ṣọ́. But Yunusa ọba lọ, it's going to be a very big problem more. Àti pé ó ti ń rọ̀, yóò sì rọ̀ pẹ̀sẹ̀. Gbogbo tí ọba fi mu tí ọba fi ní rọ̀, bówó ni wọ́n bá ná láti fi dààmú ìlú ìwọ lọ́hùn, àfàsìkò yà fi bẹ̀ẹ́. Gbogbo àwọn tán bá nànà kùnà lórí Ògbómọ̀ṣọ́, lórí pé kó Ògbómọ̀ṣọ́ kọ́ mọ́ rojú ráyè, ìwọ Ọlọ́run, gbogbo ibi tẹ́nikẹ́ni nínú wa bá wà, ẹ dákun, ẹ jẹ́ ká dájọ́ tàbátí àdá méje méje fún wọn lójúmọ́ kan. Tàbá ti kírun àsùbá tán, ẹ jẹ́ ká ṣe fúnjọ́ 7, yóò níbi tí ó dé lára wọn. Jẹ́ ká máa dájọ́ pé gbogbo ẹni tó bá ń wá burú fún Ògbómọ̀ṣọ́, ẹ má jẹ́ kó pọ̀ púpọ̀ jù.
Méje méje náà ti tó. Bàbá ti kírun àsùbá tán, gbogbo àwọn tí ń bá ń wá burú fún ìlú Ògbómọ̀ṣọ́, àtọ́ba wa ní o, bàbá wa kábíyèsí Òrùmọ̀gẹ̀gẹ̀, gbogbo ẹni tí ń bá ń wá burú fún wọn àtàwọn tó súnmọ́ wọn tí wọ́n ń jẹ tán mu lábẹ́ bàbá táyì tó ń sáré pé bí bàbá ọba ṣubú kó ṣubú, tán bá rí wọn tó mọ̀ fẹ́yìn bàbá wa ní o, tán bá ti dẹ́gbẹ́ kan tó wọ́n pé wọ́n ti ṣe tán tí wọ́n yọ wọ́n dànù, wọ́n lùzẹ̀ ẹjọ́ ni wọ́n ṣe kínní ni. Wọ́n máa ń sọ pé bàbá ń bọ̀ báyìí, tó pé àwọn ẹlẹ́kọ̀ọ́kọ́ bá ń wájú gbogbo wọn pátápátá, ìwọ Ọlọ́run, gbogbo nǹkan àrídùnnú wọn, bá wa sọ dìde lẹ̀ fún wọn. Wọn tó máa ń wá ṣubú fún Ghandi, wọ́n wá ṣubú fún Ògbómọ̀ṣọ́, àti gbogbo àwọn tó bá ń wá ìṣubú fún gbèga ìlú Ògbómọ̀ṣọ́, tàbátí àdá méje méje. Ẹnìkan wọ́n sọ pé wọ́n sì tàbátí àdá fún ológun sọ̀yẹ̀ ni, ológun yọnu ni, onímọ̀jókùn owó ni. Bí tàbátí à ń bá lọ sára àwọn tí tọ̀hún, èyí tó bá tó kù, Ọlọ́run bá wa dájọ́ fún un. Gbà tó ní oògùn sọ̀yẹ̀ ni, kó bọ́ sínú ọpọlọ rẹ̀. Ẹ̀yin ẹni wá nínú Kìrìsìtẹ́nì, ẹ dákun, I might be right, I might be wrong, but Psalm 69 verse 20, 20, 22 to 28, 22, 23, 24, 25, 26, 27, 28, méje ni. Ẹ dákun, ẹ máa bá wa sá bó ṣe rí òun lẹ́yọ kan, ẹ bá wa sá méje méje òun, bó ṣe jẹ́ méje òun, ẹ bá wa sá bẹ́ẹ̀ níjọ́ 7 tàbí jù bẹ́ẹ̀ lọ. Psalm 69 verse 22, 24, 22, 23, 24, 25, 26, 27, 28, méje ni. Ẹ bá wa sá. Ẹ̀yin ìyá wa lóníṣẹ̀ṣe, ẹ̀yin ìyá wa nínú ìṣẹ̀ṣe, gbogbo nǹkan tẹ bá mọ̀ tí ẹ bá máa lò, mi ò rí tíra yín ni, mi ò rí ìwé yín, mi ò kọ́ nǹkan nípa rẹ̀. Ti Kìrìsìtẹ́nì, kọ́ comparative, mo kọ́ nǹkan nípa tàwọn ti Buddhist. Mo bá ra àwọn tó jẹ́ ti Hare Rama Hare Krishna ní ìsìn, mo kàwé nínú lórí wọn. I read comparative religion, so I am a Muslim with conviction, with real full conviction as a Muslim, and at the same time I am very, very humanitarian. Human ni ìkan náà mo ka everybody sí. Part of the way tí kálukú fi lọ rí bọ́ọ̀lù ọba rẹ̀ ló yàtọ̀. Tó bá wọ náà ọba, tó bá fẹ́ ṣe gbogbo wa ní mùsùlùmí, kò sẹ́ni tó lè dá dúró. Tó bá fẹ́ ṣe gbogbo wa ní Kìrìsìtẹ́nì, kò sẹ́ni tó lè dá dúró bó ṣe ṣe wá Kìrìsìtẹ́nì. Tó bá fẹ́ ṣe gbogbo wa lóníṣẹ̀ṣe, kò sẹ́ni tó lè dá dúró. It makes me not to accuse anybody, torí kálukú ń sáré títara rẹ̀ ni, kálukú ó dúra rẹ̀ ni ní nǹkan tó bá gbámú. Ọ̀run yábọ̀ ní ọ̀rọ̀ ìjọsìn wájú Ọlọ́run ọba. Ibi tèmi mọ̀ tí mo gbọ́njú sí, tí mo mọ̀ dáadáa, ilé mi tọ̀, ibi tí wọ́n náà bá tọ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ bí àwọn ọ̀rẹ́ wa, bá ka Psalm 69:22, verse 22, 23, 24, 25, 26, 27, 28. Ìbá sí fúnjọ́ 7. Bẹ́ẹ̀ náà làwọn onítàbàtì àdá. Ọ̀la Wednesday ló ti dájú ká fi bẹ̀rẹ̀ rẹ̀. Àbí ó lè ṣe pé kí fídíò mi ò tó jáde gan lè sún bí ọ̀fẹ́ tó bí ìgbà tẹ́ bá gbọ́ sí. Àárọ̀ rẹ̀ tá bá ti kásùbà tẹ́ ká ṣe méje méje, tàbátì àdá méje méje fún gbogbo àwọn tó bá wá ṣubú fún gbogbo Ògbómọ̀ṣọ́ àtàǹsì tó ń wá ṣubú fún kábíyèsí, kọ́nà ọba kó bá wa pín wọn sáyé ibi tó bá yẹ wọ́n gbé. Ọlọ́run gbàdúrà wa. Àwọn tán sì ń dáná ogun sílùú Ògbómọ̀ṣọ́, iná ilẹ̀ ti gbọ́n yẹn o. Àkọ́kọ́ rọra gbóyún ni, kò lè jẹ́ èèyàn kan ṣoṣo. Time of how ní time táwa analyze ẹ̀ fúnra wa bó ṣe jẹ́ láwọn míì tá a tún mọ̀ nínú àwọn olóṣèlú nílùú Ògbómọ̀ṣọ́ náà. Afẹ́ akọ̀ orúkọ ta ní ká mọ̀ pè jáde, kò sígbà tá a ní pe àwọn orúkọ jáde torí tó lè fún wa ní àlàáfíà ara wọn. Wasalaamu alaykum warahmatulahi ta'ala wabarakatuh.